Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé, láti abala ìmọ̀ràn ìlera. Mo lérò pé ẹ ti rí ẹ̀kọ́ kan àbí méjì dìmú látàrí nǹkan tí dókítà wa ti bá wa sọ. Àwọn ìyànjú tí wọ́n gbà pátá ní kárí pé a fi sí apá àlàáfíà wa tí a fi jẹun. Àlàáfíà wa, ìlera wa kò ní di fíafíà láṣẹ Èdùmàrè. Kárí pé à ń mu omi lóòrèkóòrè, ó dáa fún ara, ó ṣara lóore. Kárí pé à ń ṣe eré ìdárayá náà, òun náà dára fún ara wa. Ká wá rí pé à ń lògùn, à ń rí dókítà wa kó tó di pé a lògùn. Má ṣe lògùn láláì rí dókítà rẹ̀. Ká dẹ̀ rí pé à ń yọjú sí dókítà náà lóòrèkóòrè. Àti wà ní abala tó gbẹ̀yìn ètò yẹn, abala bó ṣe ń lọ, níbi tí a ti máa ń gbàlejò tàbí máa ń fọ̀rọ̀ jomi tó rọ̀ pẹ̀lú àlejò lọ́lọ́kan ọ̀jọ̀kan. Àlejò wa náà ti wà nílé agbára pẹ̀lú wa ní àárọ̀ yìí, àti pé kí wá ní nǹkan tí a ó máa pẹ̀kẹ́lù. Òun náà ni ọ̀rọ̀ tí ó ti ń lọ tó jẹ́ awuyewuye lórí ẹ̀rọ móhùnmáwòrán káàkiri, ìyẹn ìyọni nípò ọba Olúòkè ti ìlú Òkè Igbó. Ẹni tí ó dẹ̀ jẹ́ àlejò wa láàárọ̀ yìí, àwọn náà ni arákùnrin Alexander Ọmọjàdégbé, tí wọ́n jẹ́ alukoro fún ọba Olúòkè ti ìlú Òkè Igbó, tí wọ́n máa bá wa yànnàná ọ̀rọ̀ náà, tí wọ́n á dẹ̀ máa tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ náà bó ṣe jẹ́. Ẹ kú ojúmọ́, ẹ káàbọ̀ sílé agbára pẹ̀lú wa láàárọ̀.
Ẹ kú lé o.
Inú wa dùn láti rí yín gẹ́gẹ́ bí àlejò lórí ètò láàárọ̀ yìí, torí pé ẹ jẹ́ alukoro sí ọba ìlú Òkè Igbó, tí ń jẹ́ Olú Òkè ti ìlú Òkè Igbó. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó wà ń lọ pé yíyọ ọba ní ipò tí a gbọ́ pé ó ṣẹ̀ wáyé ní ẹnu lọ́lọ́ yìí, a fẹ́ kí ẹ bá wa tàn mọ́lẹ̀ sí kó lè yé àwọn aráalé dáadáa. Ní àkọ́kọ́ náà àti ìbẹ̀rẹ̀, kí gan ni ìdí pàtàkì tí irú ìgbẹ́jọ́ yìí tó ṣe wáyé?
Ṣe rí ọ̀rọ̀ ipò ọba ìlú Òkèigbó, mo rò pé awuyewuye yìí bẹ̀rẹ̀ nìkan bíi nítẹ̀lé yìí, ó bẹ̀rẹ̀ ní 2018, immediately tí wọ́n yan ọba. Ẹni tó bá wà familiar mọ́ ọ̀rọ̀ Òkèigbó á mọ̀ pé nǹkan bí ọdún 10 la fi wà tá à ní ọba, tó dẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ ẹjọ́ náà ló dàbí ẹni pé ó dá dúró kó tó di pé wọ́n dá ẹjọ́ náà lọ́hùn ní High Court l'Ákúrẹ́ pé kí ìdílé ààrẹ kán lọ mú ọmọ oyè wá. Ẹjọ́ tí wọ́n gbé lọ sí kóòtù, tí àwọn ìdílé ọ̀dọ́ gbé lọ sí kóòtù ní before 2018, ìgbà tí wọ́n yan ọba Fáṣàwẹ̀, irú ẹjọ́ náà làwọn ẹni náà gbé lọ láti ilé wọn náà gbé lọ pé ruling house làwọn fẹ́ kó jọba, pé kì í ṣe ruling quarters. Ọba Òkèigbó kì í ṣe ọ̀rọ̀ pé bóyá ó jẹ́ ọba òun ni ọmọ ẹ̀ gandan lọmọ ẹ̀ gbọ́dọ̀ jẹ́ ọba. A ní àdúgbò tó jẹ́ pé wọ́n ń jọba.
Àwọn agboolé tí ń jọba.
Agboolé tó ń jọba lókèigbó tó jẹ́ pé wọ́n ń jọba. Mo rò pé tí ẹ bá máa jẹ́ kí tí àyè bá wà díẹ̀ kí nǹkan tàn mọ́lẹ̀ kékeré sí i. Ọba ìlú Òkèigbó, ẹ mọ̀ pé ẹni tó dá ìlú Òkèigbó sílẹ̀, tó tẹ ìlú Òkèigbó dó, Ọlọ́gbẹ́ńlá òní láti Ifẹ̀. Ìgbà tó fẹ́ tẹ Òkèigbó dó, wọ́n pọ̀ tí wọ́n jọ kóra wọn, tí wọ́n jọ wá síbẹ̀, tí wọ́n jọ wá tẹ Òkèigbó dó, òbọ̀ tó ń lọ lórí ogun wọn. Nígbà tí wọ́n débẹ̀ tán tẹ ìlú dó tán, wọ́n láti máa sọ fún, ó láti sọ fún wọn pé a lè wà níbí ká má lò lórí. Òun ló wá wò pé òun ló jẹ́ olórí wọn, but ó fi ọ̀wọ̀ fún ẹni tó jẹ́ àgbà, nítorí gẹ́gẹ́ bí ilẹ̀ Yorùbá, kì í ṣe owó, kì í ṣe ipò la máa fi ń ṣàgbà, but ọjọ́ orí, tó bá ti mọ̀ pé èèyàn ju ẹ lọ, wàá mọ̀ pé ó ju ẹ lọ. Ó ní láti sọ pé ààrẹ Kúgbàyígbé, pé òun ni kó jẹ́ baálẹ̀ àkọ́kọ́, pé tí bàbá bá ti dàgbà tó re bí àgbà ń rè, òun tó jẹ́ Ọlọ́gbẹ́ńlá, òun náà á dé ipò ọba. Ìgbà tí ààrẹ Kúgbàyígbé máa gbéṣẹ̀, Ọlọ́gbẹ́ńlá wọlé síbẹ̀. Nígbà tí Ọlọ́gbẹ́ńlá débẹ̀ ni wọ́n ránṣẹ́ pé láti Ifẹ̀ pé ọba tó wà ní Ilé Ifẹ̀ o, ó ti gbéṣẹ̀ o, pé òun ló kàn láti jọba.
Ó wá di méjì.
Bẹ́ẹ̀ni, ó ní láti máa rúlu Ifẹ̀ àti Òkèigbó papọ̀ lọ́dún yẹn. Ẹ tó bá lọ tó browse ẹ̀ nínú ìtàn, òun ni ọba tó yẹ pé ó ń rúlu ìlú méjì papọ̀ at the same time. Kò kúrò lókèigbó pọ̀, tó máa ń lọ sífẹ̀, á padà wá sókèigbó, á lọ Ifẹ̀, á padà wá sókèigbó. Ìkíní. So ohun tó ti fi sílẹ̀, ìpìlẹ̀ tó ti fi sílẹ̀, ó fi ìpìlẹ̀ pé kán máa sún, kán máa sún. Tí ẹ bá ti tẹ́nìkan bá ti jẹ, ẹni tó jẹ́ balógun tẹ̀lé á jẹ, ẹni tó jẹ́ ọ̀tún á sún sí balógun, wọn á máa sún. Nígbà tó dé orí ọba Odùkúnlé, ọba Odùkúnlé ní pé bí a ṣe ń sùn yìí, ó ń jẹ́ kí àwọn èèyàn ti dàgbà, Darúgbó kan tó dé ipò ọba, pé ó dáa kí a padà sí ìdílé márààrún tí ó ń jẹ ọba. Wọ́n wá jòkóó, wọ́n ṣe gazette pé báyìí ni o, wọ́n present ẹ̀ fúnjọba. But nǹkan tó dàbí ẹni pé ó kù díẹ̀ káàtó, tó ṣe díẹ̀, tó ṣe kínní nínú ẹ̀ ni pé nígbà tó present kínní ẹ̀ fúnjọba ni wọ́n fi yan ọba Fáṣàwẹ̀ láti ilé ọ̀dọ́. Àwọn kan wá dìde láti ilé ọ̀dọ́ yẹn láti sọ pé ọba Fáṣàwẹ̀ pé kì í ṣe ọmọ ilé ọ̀dọ́, páwọn ò gbà. Wọ́n ṣẹjọ́ yẹn títí, wọ́n bá ọba yẹn ṣẹjọ́ yẹn títí títí tí ọba yẹn fi gbéṣẹ̀. Ìgbà tọ́ba yẹn gbéṣẹ̀ tó da 2007 tí ọba gbéṣẹ̀, wọ́n bẹ̀rẹ̀, wọ́n sì ń ṣẹjọ́ yẹn lọ. Ẹjọ́ yẹn ni wọ́n dá ní 2017. Wọ́n ṣe dá ẹjọ́ yẹn pé Fáṣàwẹ̀ ó lẹ́tọ̀ọ́ sípò ọba yẹn, pé wọ́n da ẹjọ́ yẹn nù. Ẹjọ́ yẹn la fi jẹ ọba ní 2018. Bá a ṣe wá jọba, bí àwọn ti ààrẹ tí a ti jọba yẹn, àwọn náà bá tún dìde pé bàbá tó wà lórí àpèrè pé kò lẹ́tọ̀ọ́ sí ipò yẹn, pé ó ní ẹ ṣàmọ́ Nàìjíríà.
Tún bẹ̀rẹ̀ ẹjọ́.
Wọ́n rí ìdájọ́ gbà, but presently bàbá ti lọ sí appeal. Wọ́n ti appeal ẹjọ́ yẹn. So bàbá, gbogbo nǹkan tó jẹ́ pé ó ṣe pé kínní, bàbá sì wà lórí àpèrè gẹ́gẹ́ bí ọba.
Lọ́wọ́lọ́wọ́ báyìí.
Lọ́wọ́lọ́wọ́.
Ṣé ó ní ipa tí á kó tí ó bá jẹ́ pé ọba ò gbé ìgbésẹ̀ láti lọ sí appeal, tó dẹ̀ dúró nípa pé èmi gangan ni ó kàn, èmi ní fámú, èmi ní fáyàn? Ṣé ó ní ipa kankan tí á kó tí wọ́n bá lọ sí appeal?
Tí bàbá ò bá lọ sí appeal, tó bá ti di after 90 days, wọ́n á yọ wọ́n kúrò ní ipò ọba. But nítorí pé wọ́n ti lọ sí appeal, appeal ni máa set aside the judgement lower court, á gbèsègbè, so wọ́n á wá tún ẹjọ́ yẹn rò ní appeal court. Ó jẹ́ nǹkan tí.
Ọ̀rọ̀ lọ́balọ́ba yìí, nígbà tí mo tiẹ̀ wo ìṣẹ̀lẹ̀ ni mo wá wò yí pé níbi tí adé yìí ṣe mọ̀ yìí pé àwa Yorùbá a ní nǹkan tá a máa ń tẹ̀lé tí kò sì ń ṣe pé bóyá àná ni a ṣẹ̀ ń jọba nílẹ̀ Yorùbá. Ṣé ẹnìkan tiẹ̀ ní agbára láti lè yọ ọba nípò ni? Ṣé wọ́n máa ń yọ ọba nípò ni?
Ẹ ṣe rí, ọ̀làjú ló dé, òun ló ba ayé jẹ́. Mo rò pé ọ̀làjú tó dé, òun náà ló dàbí ẹni pé ó jẹ́ kí irú ìgbésẹ̀ yìí kó máa ṣẹlẹ̀.
Kó mọ wáyé.
Kò dẹ̀ sí nǹkan tá a rí ṣe sí ju pé bí ayé ṣe ń yí, ká máa bá yí lọ.
Bí a sì mọ bá yí lọ leléyìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ ọ̀dà náà, nígbà tí ẹ wá ti sọ yí pé bàbá ti lọ sí ilé ẹjọ́ títí àpíìlì báyìí, tí wọ́n ti lọ tó, ṣé ìyẹn ni wípé kò sí ẹjọ́ mọ́, kò sí nǹkan kan mọ́ báyìí?
Kòtẹ́milọ́rùn. Ẹ kì í ṣe pé kò sẹ́jọ́ mọ́, torí àwọn ìgbìmọ̀ appeal, wọ́n á tún jòkóó, wọ́n á gbé ẹjọ́ yẹn wò, bó ni wọ́n ṣe dá ní ilé ẹjọ́ kékeré, bó ló ṣe rí, wọ́n á fojú wò, wọ́n á wo gbogbo ẹ̀. Tán bá ti wò, wọ́n á tún dá ẹjọ́ tiwọn náà nígbà tán bá parí ìwádìí wọn.
Ṣé ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yìí jó tiẹ̀ kan àwọn aráàlú bí láti ní ipa kan àbí òmíràn kó nínú ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yìí?
Ó kan àwọn aráàlú nítorí pé a ní láti bẹ̀rẹ̀ sí ní dìde láti má jẹ́ káwọn èèyàn fẹ̀hónú hàn. A ní láti sọ because ìlú Òkèigbó, ó jẹ́ ìlú tó yẹ pé tí a bá dédé sọ pé a fẹ́ fa wàhálà kékeré, á di ńlá.
Níná.
So a ní láti bẹ̀rẹ̀ sí ní sọ fáwọn èèyàn pé ẹ̀hónú tẹ́ bá fẹ́ fi hàn, ẹ sì dúró, ẹ jẹ́ kí wọ́n lọ file appeal, torí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní dìde. Gbogbo nǹkan tí bàbá ti ṣe lẹ́nu ọdún 5 tán wà lórí àpèrè, àwọn ìlọsíwájú tán ti mú bá Òkèigbó, pé kínní níbi pé àwọn ló wọ́n ṣẹ̀ṣẹ̀ di first class ọba, kò tí ì pẹ́, láàrin bí ọdún kan síbí náà ni wọ́n di first class ọba tí ìjọba ìpínlẹ̀ Ondo fọwọ́ sí pé wọ́n ń láti gbé wọn sókè láti jẹ́ first class ọba. Ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi nǹkan ni wọ́n ti mú, nǹkan mèremère náà ti mú wá. Àwọn ló mú bank for the past almost bóyá 7 years, 8 years ni ò sí báǹkì lókè gbó mọ́. Àwọn ló fa báǹkì padà wá sókè gbó. Àwọn ló ń láti máa bá gómìnà sọ̀rọ̀ pé, "Gómìnà, ẹ jọ̀ọ́, ẹ wá bá wa dá ọ̀nà sí Òkè Gbó." Àìmọye ọ̀nà nítorí influence kábíyèsí ni wọ́n ti dà láàrin Òkèigbó. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Then ìfẹ́, wọ́n tún bẹ̀rẹ̀ sí ní bá àwọn ọmọ ìlú sọ̀rọ̀. Àwọn ọmọ ìlú, tẹ́ bá wo Òkèigbó ní nǹkan bí ọdún 10 sẹ́yìn, kẹ́ tún wọ̀ nísìnyí, ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti yàtọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló wá ń dá iléeṣẹ́ sílẹ̀ lókègbó.
Àti àlèkà iléeṣẹ́ bíi méjì mẹ́ta tó ẹ̀pọ́n ti wá dá sílẹ̀ lókègbó torí pé bàbá jọba, torí pé ọwọ́ tí bàbá fi ń fa àwọn èèyàn wá, wọ́n bẹ̀rẹ̀ sí pé Òkèigbó ti da, Òkèigbó tuntun la wà, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Gbogbo wọn dẹ̀ wá, wọ́n dẹ̀ ń ṣe dáadáa. So àwọn èèyàn wá ní pé irú ọba yìí o, kò sí nǹkan tí ó lè fà á tá a lè sọ pé kí irú ọba yìí kúrò lóyè. So gbogbo ará ìlú ni wọ́n wà lẹ́yìn kábíyèsí.
Nígbà tí wàhálà wa tiẹ̀ ti bẹ̀rẹ̀ báyìí, tẹ̀ sọ wípé ẹ̀yin ẹ ti ń gbìyànjú káwọn èèyàn mọ́ fi ẹ̀rù hàn, torí tí wọ́n bá sọ pé wọ́n mú kéke kó mọ̀ lọ di níná mọ́ wọn lọ́wọ́. Ṣé ó tiẹ̀ wá ní ipa kan náà tó jẹ́ wípé yóò kó ní ọ̀dọ̀ kábíyèsí? Ṣé wọ́n ní fẹ́ wò wípé gbogbo wàhálà àwọn náà tí àwọn kúkú ti ń ṣe, ṣé wọ́n ní fẹ́ mọ̀ dá ọwọ́ iṣẹ́ tí wọ́n ti ń ṣe dúró tàbí èròǹgbà wọn fún Òkè Igbó gan ní ọjọ́ iwájú, torí wọn ò ní mọ̀ nǹkan tí yóò bá dé láti ilé ẹjọ́?
Kábíyèsí omi kan Nítorí pé ọmọ akin ni wọ́n, wọn dẹ̀ gbọ́dọ̀ ṣojo, wọn tiẹ̀ ṣojo rárá.
Tọ̀.
Immediately àwọn ló tún sọ fáwọn èèyàn, ẹ má fà wàhálà o. Wọ́n sọ fún àwọn àwa tó jẹ́ alukoro, ẹ já jáde síta. Wọ́n ní kán gbé aago, kán move, a pè àwọn onímọ́tò, ó yẹ move, ẹ kéde káàkiri, ẹ sọ fáwọn èèyàn kán má jà o, kán má ṣe pé kínní. Àwọn ti dúró gẹ́gẹ́ bí ọba pé ilé ẹjọ́ kékeré ló dáa, àwọn máa lọ appeal. Wọ́n ti sọ fáwọn èèyàn, àwọn kábíyèsí dúró gẹ́gẹ́ bí ọmọ akin, wọn ṣojo rárá, wọn tiẹ̀ ní ọkàn pé ẹnìkan kan lè yọ wọ́n kúrò ní kínní lórí àpèrè.
Ní àti ayébáyé kó tó di pé ayé di ọ̀làjú, gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ pé ayé lọ à ń tọ̀, ṣé ìyọba nípò báyìí tiẹ̀ ti máa ń wáyé rí tẹ́lẹ̀ tó wá di pé ìjọba lọ́wọ́ sí i, àbí torí pé ayé tó dáyé tiwa tó wá di pé nǹkan ń yí lọ sí bó ṣe ń yí lọ yìí ló wá di pé ìjọba, àwọn ilé ẹjọ́ ń lọ́wọ́ sí ìyọba nípò tí wọ́n wá ń yọba bíi jìgá kúrò?
Ẹ ṣe rí, ó ti pẹ́ tí ọ̀rọ̀ pé wọ́n ń yọba nípò ti wà. Àti wò ní ọdún tó ti pẹ́ sẹ́yìn tó ti máa ń ṣe. Ara àwọn tó máa ń ṣe politically, tó yẹ pé torí pé ọba ń ṣe ẹgbẹ́ kan, Ó ń ṣòṣèlú kan, wọ́n á torí ti bẹ́ẹ̀ yọ ọba nípò.
Òṣèlú kan.
But ní ayé àtijọ́, tó bá yẹ pé wọ́n bá rí ọba tí kò ṣe dáadáa, wọ́n á sọ fọ́ba yẹn pé kó lọ sígbà wò láti pé kó fi wọn, àwọn gbogbo ìlú ló máa wá láti wá sọ fún pé ọba o, ò ṣe dáadáa, nǹkan tá à ń fẹ́ o ò ṣe fún wa. So tó má dẹ̀ ti rí pé ẹ̀yẹn tó bẹ́ẹ̀ jẹ́ ọmọ akin làwọn ọba, tó bá ti rí pé gbogbo ìlú ni ò fẹ́ o, á lọ sígbà wò. So pé wọ́n yọba nípò kì í ṣe nǹkan tó jẹ́ pé ó jẹ́ tuntun, ṣùgbọ́n ọba tó bá ń ṣe dáadáa, mo rò pé àwọn ìlú gan-an wọn ò ní jẹ́ kó lọ. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ kábíyèsí ṣe rí. Òkèigbó dàbí ẹni pé èèyàn wọnú burial ground níjọ́ tó ń dájọ́ yẹn ni, torí gbogbo nǹkan kan wò pé ah ah, kí ló ṣẹlẹ̀, ṣé wọ́n lè dàrú ẹjọ́ báyìí, wọ́n lè ṣe pé kínní? But a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n ti lọ fún lọ láti lọ fẹ̀hónú hàn ní appeal court, Ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn.
Nílé ẹjọ́.
Ó dà, ẹ ṣé púpọ̀ àlejò ẹ̀kọ́ àtótónu àti ẹ̀kọ́. Mo lérò pé gbogbo àwọn aráalé tí wọ́n wò wá ní àárọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ ìmọ́lẹ̀ ni ẹ ti ń tàn sí ọ̀rọ̀ tó ṣókùnkùn sí àwọn èèyàn. Ẹ̀yin aráalé, ìkànnì Kaftan TV Yorùbá náà lẹ ṣì wà níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà lórí ètò yìí tó wà Káàárọ̀ Oòjíire. Kí ni nǹkan tí a ti ń pẹ̀kẹ́lù látàárọ̀? Òun náà ni ìyọni nípò ọba Olúòkè ti ìlú Òkè Igbó, tí àlejò arákùnrin Alexander Ọmọjàdégbé tí wọ́n jẹ́ alukoro sí fún ọba, tí wọ́n dẹ̀ ń bá wa ń pẹ̀kẹ́lù ọ̀rọ̀ náà, tí wọ́n dẹ̀ tún bá wa ń yànnàná gbogbo bí ọ̀rọ̀ náà bí ó ṣe jẹ́, torí wọn ẹnu oníkàn báyìí láti ń gbọ́ kàn. Ṣùgbọ́n ẹ jẹ́ ká dókè lọ́wọ́ ẹ̀yin ará ilé, ká lọ rẹ̀ mọ́ mi. Nígbà tí a bá padà dé, kán tún bá wa tẹ̀síwájú lórí àwọn nǹkan tó rújú tí kò yé wa, tí wọ́n á dẹ̀ tún bá wa yànnàná rẹ̀ lórí ètò. Ẹ má yí kúrò ń bẹ̀ o, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé, ìkànnì Kaftan TV Yorùbá náà lẹ ṣe wà níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà lórí ètò yìí tó wà Káàárọ̀ Oòjíire. Fún àǹfààní àwọn tó ṣe ń darapọ̀ mọ́ wa lórí ètò, tẹ̀sẹ̀ ń ṣí ẹ̀rọ amóhùnmáwòrán yín, Kaftan TV Yorùbá náà lẹ já sí ní orí Káàárọ̀ Oòjíire. Ẹ̀yin náà dé bá nǹkan, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kájọ máa jẹ̀gbádùn ètò náà. Kí wá ní nǹkan tí a ti ń pẹ̀kẹ́lù látàárọ̀? Òun náà ni ìyọni nípò ọba Olúòkè ti ìlú Òkè Igbó, tí àlejò arákùnrin Alexander Ọmọjàdégbé tí wọ́n dẹ̀ jẹ́ alukoro Ọba tí wọ́n ti ń bá wa yànnàná gbogbo bí ọ̀rọ̀ náà bó ṣe jẹ́, gbogbo nǹkan tó ṣókùnkùn àti àwọn nǹkan tó dìrọ̀ mọ́ yíyọ ọba náà nípò àti àwọn ìgbésẹ̀ tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́, gbogbo ẹ̀ pátápátá náà ni wọ́n ti wà nílé agbára ní sẹpẹ́ fún wa láti máa yànnàná rẹ̀ àti láti máa ṣe àlàyé rẹ̀ fún wa. Gẹ́gẹ́ bí ẹ sọ síwájú pé ó ti ní gbèdéke iye ìjọ tí ó wà nínú òfin pé tí kábíyèsí ò bá lọ fún appeal tí wọ́n á fi yọ bàbá ní oyè. Pẹ̀lú ìgbà tí ẹjọ́ wa ti wà nílé appeal yìí náà, ǹjẹ́ ó ní gbèdéke ìjọ tí wọ́n á tún lò níbẹ̀ àbí kò sí gbèdéke kankan lórí ìyẹn mọ́?
Nígbà tẹ́jọ́ bá ti lọ sí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn, ó wà ní àárín àwọn adájọ́ láti bẹ̀rẹ̀ sí ní máa ṣètò bí ètò ìdájọ́ ṣe máa rí. Kò sí gbèdéke fún wọn. Ìgbà tó bá wù wọ́n, tán bá mọ̀ pé wọ́n ti rí ẹ̀rí tó dájú ni wọ́n á lè dá ẹjọ́. Kò sí pé ìgbà kan ni wọ́n gbọ́dọ̀ dájọ́ àbí ìgbà kan ni wọ́n fún Olóòkè láti kúrò lórí ipò. Olóòkè ò lè kúrò lórí ipò, wọ́n á wà níbẹ̀ tí wọ́n fi máa dájọ́.
Ǹjẹ́ ilé ẹjọ́ mìíràn tiẹ̀ tún wà lẹ́yìn tí appeal yìí, tí wọ́n bá dá ẹjọ́ bẹ̀, bóyá ó tẹ́ wọn lọ́rùn ni àbí kò tún tẹ́ wọn lọ́rùn? Ṣé ilé ẹjọ́ mìíràn tún wà lẹ́yìn?
Gbogbo wa la mọ̀ pé Supreme Court òun ni ó wà ní, òun ló jẹ́ pé ní Nàìjíríà bí ló ga jù, ló jẹ́ pé ibẹ̀ ni ilé ẹjọ́ máa dé dúró. Tí wọ́n bá ti dá ní appeal, ẹni tí ò bá tẹ́ lọ́rùn á tún gba Supreme Court lọ. Bọ̀ kínní kan wà tó yẹ pé mo fẹ́ jẹ́ kí àwọn ará ilé gbọ́ náà nípa ọ̀rọ̀ yìí. Ṣẹ́rí ìgbà tí wọ́n ń dá ẹjọ́ kán tó dá ẹjọ́ ní 2017, àwọn tó dúró, àwọn tó ń bá kábíyèsí ń fa wàhálà yìí, àwọn ló dúró nígbà yẹn tí wọ́n ní pé kí a dá ẹgbẹ́ kan sílẹ̀, Òkèigbó Ọba No to Appeal. Wọ́n ní ká dá ẹjọ́ yẹn, wọ́n ní ká jòkó. Ẹni tó jẹ́ ẹni tó mú wọn lọ, tó mẹ́jọ kábíyèsí lọ yìí, wọ́n ní pé tí wọ́n bá ti lè dájọ́ ní 2017 o, ká tètè pàrọwà sáwọn èèyàn kán má lọ sí appeal mọ́, kán má lọ anywhere ibi tí wọ́n bá ti dájọ́ sí. A mọ̀ pé ibi míì ni wọ́n rò pé wọ́n máa dájọ́ sí. Wọ́n ṣe wá dájọ́ tí wọ́n ní kí ìlú lọ mú ọmọ oyè wá ní ààrẹ. Ẹni tó dẹ̀ jẹ́ tó ń kó wa jọ, tó ní ká jòkó láti ṣe pé kíní, ó jẹ́ from ilé ààrẹ. Wọ́n ṣe ní kí kíní lọ mọ́, tí wọ́n ti mú bàbá síbẹ̀ báyìí, ló gba ilé ẹjọ́ lọ. So ìyẹn ni a ṣe mọ̀ pé àwọn kan wà tó yẹ pé wọ́n, they are not consistent. Mi ò mọ bá a ṣe lè sọ.
Wọ́n ń tẹ̀síwájú nínú nǹkan.
Wọ́n ń tẹ̀síwájú. Wọ́n nǹkan tó bá ti rò ń sìn, wọ́n ti ìrònú wọn parí nìyẹn síbẹ̀. So òun ló dàbẹ̀ ni pé ó rí bákan nígbà tó yẹ pé ẹni tó ní ká jòkó ká má lọ ilé ẹjọ́ mọ́, òun ló kọ́kọ́ gba ilé ẹjọ́ lọ.
Nígbà tí nǹkan wá ti rí bí ó ṣe rí yìí, gẹ́gẹ́ bí ọba, ṣé kí ni ojúṣe gan tí ẹ̀yin rò wípé ó yẹ kí wọ́n ṣe nígbà tí irú wàhálà yìí tó bẹ́lẹ̀? Ṣé ilé ẹjọ́ tó yẹ kí wọ́n lọ náà ni wọ́n ti lọ, ìyún fún ọba? Ká wá padà sí ọ̀dọ̀ àwọn aráàlú, kí gan náà ni ó yẹ kí àwọn aráàlú náà ṣe?
Iṣẹ́ rí ojúṣe ọba tó yẹ kán ṣe immediately tán dórí àpèrè, nǹkan tí bàbá committee tí bàbá kọ́kọ́ set up òun ni reconciliation committee. Àwọn tó jẹ́ pé wọ́n á pa àwọ̀ pé pẹ̀tù sí aáwọ̀ gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀.
Aáwọ̀, bẹ́ẹ̀ ni.
Àwọn committee yẹn, gbogbo àwọn tí wọ́n lọ bá, ọ̀pọ̀ àwọn míì wà tí wọ́n ti yọjú sí wọn, wọ́n sá kúrò lókègbó, wọ́n sá lọ Èkó. Wọ́n pè wọ́n, "A fẹ́ bá yín sọ̀rọ̀, a fẹ́ ṣe pé kí ni." Wọ́n bá àwọn kan sọ̀rọ̀, àwọn lára àwọn tó bá sọ̀rọ̀, ìkan ní kò sí problem, kò sí wàhálà, pé àwọn ti gbọ́, bàbá ẹ jẹ́ ká ṣe báyìí, àwọn á ṣe pé kíní. But all of a sudden ló jẹ́ pé nítorí ó dàbí ẹni pé kíní kan tó ń jó lórí omi, onílù ẹ̀ wà ní Nísàlẹ̀ odò.
Wà nísàlẹ̀ odò.
So nǹkan tí mo rò pé ó ṣẹlẹ̀ nìyẹn. Nípa ti ará ìlú, ará ìlú ti ṣe, wọ́n ti ṣe nǹkan tí wọ́n lè ṣe. Wọ́n ti sọ sígbà, wọ́n ti sọ síta báwọn èèyàn sọ̀rọ̀ pé a lè ọba wa, ọba wa ni. Ó pẹ́ tá a ti ń wá ọba, Ọlọ́run dẹ̀ ṣe kò fún wa ní ọba lásán, ó fún wa lọ́ba onílàákàyè, ó fún wa lọ́ba tó jẹ́ pé ó mọ̀ èèyàn. So nígbà tó Ọlọ́run dẹ̀ ti fún wa yẹn, ohun kan mèrè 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 ló ń ṣẹlẹ̀ lókègbó láàrin bí ọdún 5 sí bí báyìí. So ọkàn àwọn ìlú, ọkàn wọn balẹ̀ pé kò sí mímì kan ò lè mì kábíyèsí.
Ṣé mo pé wọ́n máa ń sọ wípé tibitire ni adálé ayé, tí ọ̀rọ̀ bá lọ Tó bọ̀ tó yẹ ilé ẹjọ́ sì dájọ́ wípé kí ọba kí wọ́n ṣe kíni, kí wọ́n yẹ̀, kí wọ́n fi ọba míì jẹ. Ìjẹ́ wò wípé ìpalára kún tiẹ̀ wáyé fún Òkèigbó, ṣé ó lè ṣe ìpalára kankan fún wọn?
Ìpalára ńlá ni, but mi ò fẹ́ ká sọ̀rọ̀ nípa ẹ̀. Ìdí tí mi ò ti fẹ́ ká sọ̀rọ̀ nípa ẹ̀ nítorí pé ọ̀rọ̀ yẹn wà nílé ẹjọ́, kó má dàbí ẹni pé àwa ni a máa tún lọ sọ fún ilé ẹjọ́ bó ṣe fẹ́ ṣe ètò ìdájọ́.
ẹjọ́ wọn.
Ẹ jẹ́ ká fi area yẹn sílẹ̀ fún adájọ́ láti ṣe, nítorí pé ìpalára ó máa dá Òkèigbó padà sẹ́yìn tí wọ́n bá dá ẹjọ́ pé kí ká yọ kábíyèsí nípò. Ó máa dá Òkèigbó padà sẹ́yìn torí àmọye ọdún tá a fi jó àjò rẹ̀yìn nígbà tí à ń wá ọba, tí ó jẹ́ pé wọ́n jẹ́ torí ẹjọ́ náà ni ò jẹ́ ká lọ́ba fún bí ọdún 10, tó dẹ̀ pé gbogbo ìlú nínú ọdún 10 yẹn, báǹkì 12 ló sọnù lókègbó. UBA wà lókègbó, Intercontinental wà lókègbó, gbogbo àwọn báǹkì yẹn ló lọ láàrin ọdún 10 because ìlú ti bẹ̀rẹ̀ sí ní joro, bẹ̀rẹ̀ sí ní joro.
Àwọn èèyàn ti ń kú o.
Until ìgbà tí bàbá yìí dé ló bẹ̀rẹ̀ sí tó ń dá àwọn èèyàn padà, ló ń dá ìgbà tuntun padà sókègbó. Ó ní wọ́n ṣe pé Òkèigbó tuntun òun ni a wà. So gbogbo nǹkan dẹ̀ ni àwọn Òkèigbó fi ń dúró pé kò sí ẹni tó tún lè gbé wọn padà sí ẹ̀yìn mọ́.
Ó dáa náà, mo fẹ́ kí ẹ bá wa gba gbogbo àwọn ará Òkèigbó, àwọn ọmọ Òkèigbó, àwọn tó wà lẹ́yìn odi àti àwọn tó wà nílé, ẹ bá wa gbà wá ní ìkẹgbà wọn ní àmọ̀ràn àti ọ̀rọ̀ ìyànjú lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Mo fẹ́ gba gbogbo ẹ̀yin ará Òkèigbó nímọ̀ràn. Mo rò pé ẹ fẹ́ jẹ́ kí n sọ èdè ìlú mi díẹ̀.
Kò sí ìjẹsẹ̀.
Mo fẹ́ gbà yín nímọ̀ràn kí ẹ má jẹ́ ká bínú, ẹ má jẹ́ ká jà, ẹ jẹ́ ká dúró lórí ẹsẹ̀ wa. Kábíyèsí wa, kábíyèsí wa ni. Ó yè tí ń ṣe dáadáa kò wá o, ó ń ṣe dáadáa, gbogbo èèyàn mọ̀, àwọn aráàlú òyìnbó, àwọn ará Èkó, gbogbo àwọn èèyàn ní gbogbo ibi wọ́n wà lára Àbújá, gbogbo àwọn èèyàn ló mọ̀ yìí, ó ń ṣe dáadáa. Ẹ jẹ́ ká dúró lórí ẹsẹ̀ wa, ẹ jẹ́ ká dúró ti kábíyèsí, kí àwọn tó fẹ́ kógun jà wá látẹ̀yìn kán má lè rí ọ̀nà lọ. Ọlọ́run á wà pẹ̀lú wa o.
Àmín, àmín. Ìmọ̀ràn ńlá gidi ni ẹ ti gbà wọ́n, torí pé ẹ wọ́n máa sọ wípé àgbájọwọ́ báyìí ni àfi sọ́yà, tí ògiri ò bá sì lanu, kò sí bí aláǹgbá ó ti wọ̀. Ẹ ti gba àwọn ará ìlú Òkèigbó, ẹ gba àwọn tó jẹ́ ọmọ Òkèigbó náà ṣùgbọ́n tí wọ́n gbé ilé, ẹ gbà àwọn náà nímọ̀ràn, bóyá ó ní nǹkan, bóyá ìrànlọ́wọ́ kan náà tí wọ́n tún lè ṣe lórí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí.
Ẹ jọ̀ọ́, a tún fẹ́ gba àwọn tó wà lẹ́yìn odi nímọ̀ràn pé ọ̀pọ̀lọpọ̀ wọn, torí ojoojúmọ́ ni kábíyèsí ń gba ìròyìn ayọ̀, táwọn ẹlòmíà sọ pé òun fẹ́ wá kọ́ yunifásitì sókègbó, ẹlòmíà lóun fẹ́ wá dá iléeṣẹ́ sókègbó. Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ èkó domi tútù sí yín lọ́kàn o. Ẹ nǹkan gbogbo èrò tẹ ní lọ́kàn, gbogbo ẹ̀yin ará Amẹ́ríkà tẹ́lẹ̀ fẹ́ wá ṣe nǹkan lókègbó, ẹ má dá dúró, ẹ wá. Òkèigbó continue láti máa lọ síwájú, Òkèigbó ò ní lọ ẹ̀yìn láéláé o. Bí kábíyèsí máa ń sọ, ó ní Òkèigbó tuntun ò pé kò ní bàjẹ́, Òkèigbó tuntun kò ní bàjẹ́. Ó ní Òkèigbó tuntun ó bàjẹ́ tì wọ́n dẹ̀ róògùn ẹ̀ ṣe.
Ó dà, ẹ ṣé púpọ̀ àlejò wa. Àmín, kò ní bàjẹ́, nǹkan ò dẹ̀ ní dàrú lórí ti kábíyèsí tí ó wà níbẹ̀ yìí. A ti gba gbogbo àwọn ọmọ Òkèigbó èyí tó wà nílé nílé lóko àti lẹ́yìn odi ní ọ̀pọ̀lọpọ̀ àmọ̀ràn pé kí wọ́n ṣe pẹ̀lẹ́kùtù, kí wọ́n jẹ́ kí gbogbo nǹkan lọ ní mẹ̀lọmẹ̀lọ, torí ọ̀rọ̀ ti wà ní ilé ẹjọ́ báyìí, ilé ẹjọ́ á dẹ̀ dá ní ọ̀nà tó tọ́ àti èyí tí ó yẹ. Ní àkótán ohun gbogbo, kó tó di pé a máa lọ, ọ̀rọ̀ ìyànjú wo lẹ ní fún àwọn tó wà láti ìdílé ọba tó wà níbẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ìgbésẹ̀ wọn àti àwọn ìhùwàsí wọn, ọ̀rọ̀ ìyànjú wo lẹ ní fún wọn ní ọ̀dọ̀ ti kábíyèsí?
Mo rò pé mo fẹ́ gba gbogbo ilé ààrẹ, mo fẹ́ gba wọn ní àmọ̀ràn. Àsìkò yìí ní o, torí pé ẹ̀yin lẹ ní ọba tó wà lórí àpèrè, ẹ̀yin lẹ ní ọba bámigbálà àkọ́kọ́. Àsìkò tí yín ní, because olúkúlùkù ló ń kọ ìtàn ìgbà tiẹ̀. Àsìkò tí yín ní láti kọ́ sí rere. Gbogbo ọmọ ìdílé ààrẹ, ẹ jẹ́ ká dìde kí a sọ̀pọ̀tì kábíyèsí wa. Ẹ má jẹ́ ká jó àjò rẹ̀yìn. Àwọn tí ó ń dá iná kí lorúkọ ẹ̀, wọ́n kéré níye, wọ́n kéré, wọn dẹ̀ lórúkọ, kò sẹ́ni tó mọ̀ wọ́n.
In fact, tá bá ń ka àwọn èèyàn lókè gbó, mo rò pé wọ́n lè rí wọn kà. A bẹ̀ yín pé ẹ má jẹ́ kí wọ́n bà ìdílé yín jẹ́, ẹ má jẹ́ kí wọ́n bà ìdílé ààrẹ jẹ́. Ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú kábíyèsí tó wá láti ìdílé yín, kọ́lọ́n kó ràn yín lọ́wọ́, kó ràn wá lọ́wọ́.
Mo tiẹ̀ ní ìbéèrè kan látàrí pé àwọn tí ó gbé ẹjọ́ lọ sí ilé ẹjọ́ yìí, ǹjẹ́ ìgbàláyè wà tàbí ṣé àyè tiẹ̀ wà láti jọ jókòó, láti jọ sọ ọ̀rọ̀ ní tùbínùbí, láti yanjú ọ̀rọ̀ pé láláì gbé lọ sí ilé ẹjọ́ tàbí láti yọ ọ̀rọ̀ náà kúrò nílé ẹjọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí?
Yes, ó ṣeé ṣe. Nǹkan tó dẹ̀ ṣeé ṣe ni pé wọ́n ti lọ file appeal. Tí wọ́n bá máa lọ àti appeal ni wọ́n ti máa rò pé kán padà sílé lọ yanjú ẹ̀. Appeal yìí kọ́kọ́ máa sọ pé ẹjọ́ tí wọ́n dá ní high court o, kán fagilé. Tán bá ti fagilé, a lè wá padà wá sílé láti wá máa rojọ́, láti bára wa sọ̀rọ̀ pé báyìí ni, because ọ̀pọ̀lọpọ̀ wọn náà ló dàbí ẹni pé ọ̀nà ẹ̀yìn ni wọ́n fi ń wá. Wọ́n á máa wá síwájú èèyàn láti wá sọ pé ẹ jẹ́ ká jọ jòkó bọ̀, ẹ máa lọ ṣiṣẹ́ ibi lẹ́yìn ilé ẹjọ́. So tí appeal bá ti cancel nǹkan tí high court ṣe, a lè padà sílé láti lọ sọ nítùbínùbí.
Ó dáa, ẹ ṣé púpọ̀ àlejò ẹ̀yin aráalé. Mo lérò pé gbogbo nǹkan tó ṣókùnkùn ní orí ọ̀rọ̀ ìyọnípò ọba Olókè ti ìlú Òkè Igbó ni ó ti hàn kedere sí yín báyìí, tí àlejò wa arákùnrin Alexander Ọmọjàdégbé tí wọ́n ti bá wa pẹ̀kẹ́lu ọ̀rọ̀ náà, tí wọ́n dẹ̀ ti tan ìmọ́lẹ̀ sí gbogbo nǹkan tó ṣókùnkùn. Kó tó di pé a máa dágbére lórí ètò, ẹ jẹ́ kí àwọn náà kan dágbére fún yín kó tó di pé a máa lọ. Ẹ dágbére fún àwọn aráalé.
Mo kí ẹ̀yin aráalé, ẹ ṣeun o. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́ o, etí tẹ́ dẹ̀ fi ń gbọ́ wa kò ní di.
Àmín.
Iléeṣẹ́ Kaftan kò ní bàjẹ́ o.
Àmín.
Ìlú Òkèigbó kò ní bàjẹ́ o.
Àmín.
Òkèigbó á máa gbèrú sí o.
Àmín.
Ẹ ṣé.
Ẹ̀yin aráalé àti ẹ̀yin ará Òkè Igbó pátápátá ní èmi tún ní ọ̀rọ̀ àmọ̀ràn àti ọ̀rọ̀ ìyànjú fún gbogbo ẹ̀yin ọmọ Òkè Igbó pátá ni wọ́n ní kẹ́sì mẹ́dọ̀ kí ẹ lọ fẹ́dọ̀ lórí ọ̀rọ̀ pé kí ẹ má ṣe dá wàhálà kankan sílẹ̀, kí ẹ má ṣe fa wàhálà kankan, nítorí pé ọ̀rọ̀ ti wà ní ọ̀dọ̀ ìjọba tí wọ́n á dẹ̀ yanjú ẹ̀ ní tùbínùbí tí gbogbo á lọ bó ṣe tọ́ àti bí ó ṣe yẹ. Ìlú Òkè Igbó ò ní bàjẹ́, kó dẹ̀ ní dàrú lọ́lá Ọlọ́run Lódùmarè. Gbogbo nǹkan á lójútùú ní kò pẹ́ kò pẹ́, ó tiẹ̀ ti ní ojútùú. Gbogbo nǹkan tó wá ti ń dára kò ní bàjẹ́. Gbogbo ẹ̀yin tí ẹ wá ń wò wá, kí ẹ kú ìfẹ́, torí bá ọba fẹ́ ni àkí ń wòran ẹni. Ojú tẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Títí di ọ̀la tí a tún máa pàdé lórí ètò yín, ètò wa Káàárọ̀ Oòjíire níkànnì Kaftan TV Yorùbá, ní mí ọmọ yín Olúwagbèmíga Olúwagbèmísọ́lá Sàlá ọmọ wa ń dágbére fún yín lórí ètò lónìí pé ó dàbọ̀.
Wọ́n sọ wípé mọ̀démọ̀gẹ́ ìpé ìpéjú báyìí ní àlàáfíà oníyànṣe ọlọ́bẹ̀ ẹ̀ṣẹ̀ ẹ̀yin tẹ́ bá wa jẹ lórí ètò lónìí, a sọ wípé ẹ ṣé o. Mo lérò wípé gbogbo nǹkan tí àlejò wa ti bá wa sọ, pàápàá jùlọ fún àwọn ọmọ ìlú Òkèigbó, gbogbo ẹ̀ pátápátá ni ẹ ti gbọ́. Wọ́n sọ wípé ọmọ ìlú Òkèigbó tó wà ní ẹ̀yìn odi, ẹ mọ̀ bọ̀ wálé, torí wípé ilé báyìí ni àbọ̀ sinmi oko. Ẹ wá ṣe nǹkan sílùú yín, torí wọ́n ní Òkèigbó tuntun òun ni àwa báyìí. Ìlú Òkèigbó ò ní bàjẹ́, bẹ́ẹ̀ sì ni Nàìjíríà náà kò ní dàrú láṣẹ Èdùmàrè. Ẹ ṣe wá rí gbogbo nǹkan tí ń rùn báyìí yẹn yóò tó tán lẹ̀ lágbára Ọlọ́run. Kò ní sí wàhálà, bẹ́ẹ̀ sì ni kò ní sí ogun láṣẹ Èdùmàrè. A ní rí jù báyìí lọ lórí ètò lónìí títí di ọ̀la tá a tún mọ̀ pàdé lórí ètò yín, ètò wa. Olúwaṣeyìí fún mi ọmọ ogun tó yẹ lèmi jẹ́. Àlàáfíà tayọ̀ tí mo fẹ́ fi yín sí òun ni kí n bá yín láṣẹ Èdùmàrè.
Àtẹ̀mí àti Olúwaṣeyìí fún mi àti àlejò àwọn ń dágbére fún yín lówùúrọ̀ yìí lórí ètò pé kẹyàṣẹ́ o.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá torí
Bójúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, Abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ Oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ Ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ Oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ Oòjíire, àkànṣe ètò fún gbogbo ènìyàn.